Sayyidat Kafila, òun ni mò ń sálámọ̀ sí. Ẹ bá bínú, ẹ gbà mí bí mo ṣe mọ láàárọ̀ yìí, ẹ gbà mí bí mo ṣe mọ. Àkọ́kọ́ náà, kí n kọ́kọ́ kí Ọlọ́run lára bàbá wa Ọ̀jájá the second nípa gbígbà tí wọ́n gbà mí lálejò. Mo fẹ́ kí wọ́n gan tẹ́lẹ̀, mo fẹ́ dúpẹ́ gan lọ́wọ́ wọn gan, ṣùgbọ́n n tí ń bẹ ní ara mi lásìkò yìí, n sì gbọ́dọ̀ mọ́ kí bàbá, torí abiyamọ ni bàbá, ẹni ire ni bàbá. Pẹ̀lú bí ọlá yẹn ṣe tó yẹn, first class ọba, ọba tí kìí ṣe ordinary ọba, tí wọ́n á gbarú mi bí mo ṣe mọ yìí, mo ṣe kéré mọ yìí, tí mo wá jẹ́ ẹni tí bàbá ń retí pé ó fẹ́ dé, pé Kàfílà ń wá mi bọ̀, èmi mo kéré sí i, wàláhì tàláhì mo kéré sí i. Láàrin bẹ́ẹ̀ ó ní mò ń kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ifẹ̀. Mo kí bàbá wa chief imam ìlú Ifẹ̀ wípé ẹ kú àlejò mi o lọ́dọ̀ bàbá wa Ọ̀jájá. Èmi àti bàbá imam òun lájọ sọ̀rọ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ pa akàn tí ìpàdé láàfin, àwọn wá rí bàbá lọ́tọ̀, èmi náà wá rí bàbá lọ́tọ̀, ṣùgbọ́n nínú òṣì Ọlọ́run, kúlù máa kọ̀dára Rahman maf'ul, tó bá ti wà nínú lawhil mahfuz, Olúwa mọ bí ṣe é ṣe, yóò sì ṣe tí nǹkan yóò sì wà successful. Òun ni mo rí pípàdé tí mo pàdé bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Ifẹ̀, òun ni mo rí sí bàbá wa. Ọlọ́run ọba yóò wọlá ìlórogún ẹ̀, yóò jẹ́ kẹ́mi yóò gùn, Ọlọ́run ó jẹ́ kẹ́ pẹ́ fún wa. Bàbá wa Àjájá, kábíyèsí o, Ọlọ́run kó jọ kó jẹ́ kí adé ó pẹ́ lórí yín, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀sìn ọba kó jẹ́ kó pẹ́, Ọlọ́run kó jẹ́ kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ yín, Ọlọ́run kó jẹ́ kẹ́mi yín gùn, kí lùkẹ̀rẹ̀ kó di ọ̀kìnní lọ́wọ́ yín, Ọlọ́run kó jọ kó bá a ṣe bẹ́ẹ̀, ọlá pọ́lọ́hún náà lọ́lọ́. Lẹ́yìn náà, mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́. Mọ̀kọ́dímọ̀ tí mo ṣe láàárọ̀ yìí, gbogbo yín ó ti mọ̀ pé kò sí ní tó ṣe sábàbí mọ̀kọ́dímọ̀ yẹn, nítorí tí Olúwa kádàrá àmì ìwò tọ́lọ́run bá fi kàn mí, òun ni nípa kò sí náà nínú ayé kọ́mọnìyàn ọmọ ní companion, èyí ò ní ẹni tí ẹ̀mí rẹ̀ ọmọ bẹ lára rẹ̀, èyí ò ní ẹni tó máa fẹ̀mí sí, èyí á ní ẹni tí ó nífẹ̀ẹ́ sí. Ìyàtọ̀ sí yẹn, bóun ni mo ṣe fẹ́ sọ nípa ọ̀rọ̀ Umu Salim, Alhaja Hafsat Agbaja Abínúpẹ̀lẹ́wú. Èmi pẹ̀lú Hafsat bẹ̀rẹ̀ muamala ní 25 years ago, òun la bẹ̀rẹ̀ relationship. Hafsat ó gbà mí tó ń ti àbùkù ara mi, ó gbà mí tó ń ti bí mo kù sí, ó dúró tì mí tó ń ti bí mo ṣe rí, òun náà ló gbà tó fi dúró tì mí. Olúwa ọba àlékè ọlá, ọba tó tóbi ni, Ọlọ́run lọ́ba tó gbọ̀ngbọ̀n. Alájà náà nínú ìṣe Ọlọ́run, ẹ rí i pé mo ti dágbére pé mo fẹ́ ṣe ìrìn àjò, mo wá dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ní kí kíkúrò láyé Alájà Hafsat, Ọlọ́run ní kí n máa bẹ nítòsí mi. Ìbá máa bínú síra mi, ìbá máa dára mi lẹ́bi, ìbá ti láìka ara mi tó bá jẹ́ pé mo ti travel out kó tó di pé Ọlọ́run rán màláìka kú sí Hafsat.
Torí ìbá máa rò lẹ́mìí gẹ́gẹ́ bí aláìmọ̀kan pé àbí torí pé mi dúró láti tọ́jú ẹ̀ ni yóò máa ṣe mí bẹ́ẹ̀, ń máa rò lẹ́mìí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ ló sọ fún Al-Qur'an wípé kullu nafsin dha'iqatul maut, kò sí ẹ̀dá kan láyé tí ò ní tọ́kú wò. Hafsa, Ọlọ́run kó jọ kó wọlá bó ṣe tóbi tó, òun lọ́ba tí máa túyàn lójú, òní sì máa pẹ̀lú èèyàn, òní sì máa ṣàánú èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń kí mi láti ọjọ́ ìjẹta tó ti ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ ń wá mi wá, tẹ̀ ń sálámọ̀ sí mi, tẹ̀ ń ṣe wáàsí fún mi, tẹ̀ ń console mi. Ní tí mo ní ìdí náà nìyẹn lọ́wọ́ gbogbo ẹni rí, because muamala èmi àti Hafsa ó kọ́ dí àgá, àjọṣe wa ó tight débi pé àsìkò tí ń lò lọ́dọ̀ mi pọ̀ ju àsìkò tí ń lò lọ́dọ̀ ọkọ ẹ̀ lọ. Ọlọ́rọ̀ mi ni, onímọ̀ràn mi ni, alájọṣe mi ni. Bí ọ̀rọ̀ bá kún mi lẹ́mìí pin, ìmọ̀ retí kí Hafsa ó dé ni, wípé tó bá ti dé, bí Sẹ̀lím bá ti dé, tí mo bá ti sọ fún un, kò ní hesitate láti sòótọ́ fún mi, yóò fi sùúrù bá mi sòótọ́. Tí mo bá ń bínú, kò ní bá mi bínú. Tí mo bá ń sọ̀rọ̀, ọmọ ìyá mi tó bá dùn pé yóò máa sunkún ni. Kò gbà kẹ́nìkankan ó dá sáàrin wa, kò fààyè lẹ̀ kí alágàtà kó wọ àárín èmi àti ẹ̀. Ẹnìkan ò lè dé, kò dẹ̀ sẹ́ni mo lè gbà lálejò. Hafsa ò ní bínú bẹ́nikẹ́ni bá dé tó jọyìn wa pẹ̀lú sàlámà sàlámà, kò ní torí ẹ̀ bínú. Tí mo bá fún èèyàn lówó tó ju tiẹ̀ lọ, ọmọ ìyá mi ò ní complain. Kò sí ní tí mo lè ṣe fún níyànjẹ mi ní rí i nínú ìṣe rẹ̀, kò dẹ̀ ní sọ ní kọ̀rọ̀. Ha, ó lágbára o. Mo á dúpẹ́ fọlọ́run pé ṣáájú kó tó jáde láyé ni mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀. Tí ò bá sí ọmọ ìyá mi lọ́dọ̀ mi, tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ṣáájú kó tó kú láyé, òní ti máa sọ̀rọ̀ ẹni tó jẹ́ fẹ́nikẹ́ni. Irú èèyàn báyìí la Hafsa, irú èèyàn báyìí ló jẹ́, irú èèyàn báyìí ló jẹ́. Táwọn èèyàn máa wò mí. Ìsẹ̀mí tiwa kìí ṣe ìsẹ̀mí gbọ̀ bá kú láàdèrè, kìí ṣe bẹ́ẹ̀ o. Torí pé mi kìí gbàgbé oore. Ẹnì ọba dúró tì mí nígbà nira mi nígbàgbé ọ. Àṣẹ àsìkò òjò àtàsìkò ẹ̀rùn, àtìgbà arúgbìn, àtìgbà ọ̀ká, àtìgbà ọ̀dá, kò sígbà tí èsà Hafsa pẹ̀lú mi. Ó dúró tì mí ni. Àsìkò tí mo bá ń rẹ́rìn àjọ rìn ni. Tó bá rí mi tí mò ń banújẹ́, ìbànújẹ́ tí ó ju tèmi lọ, èmi ní màá ṣe wáàsí fún pa Hafsa, kí ló dé? Hafsa mọ̀ ṣe rẹ̀ ń ṣùtà, nǹkan kì í lelele kó má dẹ̀ jọ nítorí Ọlọ́run. Ha, Allahu Akbar. Àfàìmọ̀ kó má jẹ́ pé nítorí ìfẹ́ tí ìyá Sẹ̀límù nílànà jù. Ìyá Sẹ̀límù nífẹ̀ẹ́ mi gan o. Ah, ìfẹ́ yẹn mi yìí mọ tí mo lè fi yìí mọ nǹkan tí mo lè gbé sẹ́gbẹ̀ẹ́ o. Oorun mi ò rajaja bẹ́ẹ̀ ṣe ń wò mí. N ti lajú kalẹ̀ láti bí aago 1 òru. Ìgbà mo bá ro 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 ń lọ ṣàlùwàlá, wọ́n ṣe wá ṣe náà fẹ́. Mo tiẹ̀ ń sọ fọlọ́run kó tiẹ̀ tètè gbé kúrò lọ́kàn mi pé àbí ṣé mo ṣá lè wà òkè, kọ́kàn mi ò tiẹ̀ fúyẹ́. Hafsa ti dúró tì mí jù, ó ti wà pẹ̀lú mi jù, ó ti fara mọ́ mi jù. Ọlọ́run o. Ah. Inna lillahi wa inna ilayhi raji'un. Kò.
Kò sí ní téèyàn fẹ́ ṣe sí, because tí èèyàn bá ní kó wọ́n máa rò ó, mi ní fẹ́ kí ẹnikẹ́ni ó rí i pé omi ń jáde lójú mi. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, torí mélòó ṣé ìwọ̀nba Ọlọ́run náà ni nǹkan kan ọ̀sẹ̀ yín rẹ̀. Ojú mi wọ́n kú ṣe sí, ojú mi wọ́n ṣe ń dì í, nǹkó mẹ́gbà tá ń dì í láwọn dì í tán, mo bọ́ síbẹ̀, mo ní Afúsátò, mo ti gbà ọ́, Ọlọ́run bá ń ṣàánú rẹ o, ó ṣe kò ń gé àwọn aláàánú náà, àwọn màláíkà o. Ọlọ́run wọlá àfẹ́ tó oníṣọba tó dá ẹ o, yóò wọlá pé onífẹ̀ẹ́ Ọlọ́run gan. Afúsátò nífẹ̀ẹ́ ànábì wa nífẹ̀ẹ́ mi pin. Ọlọ́run wọlá bó ṣe dúró tì mí o, àwọn aláàánú ni wọ́n máa bẹ pẹ̀lú ẹ. Ọlọ́run bá ń fi ọ, yóò bá ń dà ọ́ pọ̀ máwọn ẹni rẹ. Ọlọ́run wọlá pé sẹ́ẹ̀rì ni máa ń wù ṣe láyé, ìka ò ní wù, kò ní ṣe. Afúsá ò ní ṣèkà, ẹnìkan ò lè rán aláburú kó jẹ. Ha, Afúsá máa nífẹ̀ẹ́ mi pọ̀, mi mọ bí n ṣe sọ ọ́, torí pé àfikún náà kó sábà mi san lẹ́sàn-án rẹ̀. Mo bá ti ronú títí tí mo rò pé buwa ni ó wà wà báyìí, kí la Afúsá ó wà mọ, níbo ni ó wà wà. Ìyẹn máa ń beyond the thinking ọmọnìyàn. Ìrònú yẹn máa ń ní agbára nítorí bí ìfẹ́ bá ṣe rí. Ọlọ́run náà lọ́ba tí sì máa ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀, ọlá ní ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kò jọ kó wọlá àwa rẹ̀, kò ṣe máa wí, torí mo tún ṣe ń rántí àwọn kan, ó ní àlámọ̀rí náà tún dùn mí ládùn wọnú. Ọlọ́run kò wọlá bó ṣe tóbi tó, kó dákun kó jọ kó bá mi gbà lẹ́rù. Ọlọ́run bá mi gbà lẹ́rù o, Ọlọ́run bá mi gbà Afúsá lẹ́rù o, Ọlọ́run bá mi gbà lẹ́rù o, wá ṣàánú mi o, wọ́n ṣe ikú Afúsá ní sábàbí ìbànújẹ́ fún mi o. Àwọn tó kù lẹ́gbẹ̀ẹ́ mi, Ọlọ́run bá mi ṣe wọ́n lẹ́ni rí o, because mi tí rẹ̀ ní ẹ̀kan tí mo lè gbé sẹ́gbẹ̀ẹ́ ni mi ì tí ì rí, mi ì tí ì kẹfín olúwẹ̀ tí mo lè fi compare ìwà rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìṣe rẹ̀, mi ì tí ì rí. Ọmọ ìyá mi tí wọ́n bá mi bí sì di arẹrẹ ni, tẹ́ bá ń wo ìṣe wa. Ọjọ́ kan ń ṣe program nínú Kaula, mo wá ń pé ẹ bá ń pàǹtí mi, ó jù mí lọ fún bí ọdún 2 àbí 3. Afúsọ̀ wa ní bá mi sọ̀rọ̀ kó dúró, kò ní bá mi sọ̀rọ̀ kó dúró, orí ìkúnlẹ̀ ni. Kò wá ní, kò tiẹ̀ wá ní ìrò lẹ́mìí pé Alájà Kàfílà mo mọ̀ tiẹ̀ gba ọjọ́ lọ́wọ́ ẹ̀, kò sí lẹ́mìí rẹ̀, kò sí lẹ́mìí ẹ̀ bẹ́ẹ̀. Tí mo bá láǹtí mi ni yóò máa bínú ní ìpè ní sàǹtí yín, ọmọ kì í ní tán tó yẹ ẹ mọ̀ mọ̀ pè mí láǹtí yín mọ́, mo máa ń feel embarrassed. Ẹni tó jù mí lọ, jù mí lọ pọ̀, àbílẹ̀ ni mo jẹ́ sí. Tó ń ti bẹ́ẹ̀ yóò máa treat mi bí ìgbọ̀ jẹ́ pé mi ni mo bí, yóò máa pọ́n mi lé bí ìgbọ̀ jẹ́ pé mi ni mo bí. Tí mo bá ti ń bínú, Afúsọ́ máa bá mi bínú ni. Ẹni tí mo bá ń bínú sí kò ní bá mi yọ́nú sí. Ẹni mo bá ti ń bínú sí, wàláì tàláì kò ní rẹ́rìn sí, kò ní rẹ́rìn sí gbangba àti kọ̀rọ̀. Tán bá ní kí ló dé, yóò lọ́gàá àwọn yọ́nú sí, òun náà ní yọ́nú sí. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tán ti pè é, tí wọ́n ti mọ̀ọ́mọ̀ ṣe ní ṣe wípé kó lè gbà bọ̀dẹ̀. Wàláì tàláì Afúsọ́ gbà. Látara bẹ́ẹ̀, rí Ọlọ́run bá àlékè ọlá, dákun bá mi kẹ́ o, Ọlọ́run bá mi kẹ́ o. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, àdúà òun lèmi àti yín ọjọ́ máa ṣe, léyìí tàdúà èmi àti yín sì ti gbà lórí ọ̀rọ̀ àwọn ẹrú Ọlọ́run yẹn. Ọlọ́run abẹ́ ọ ni, kò sí ní tó ní àmọ́ bẹ́ ọ, ìwọ ló ní ìdí ọ̀hún ní astajib lakum. Gbogbo ìgbìyànjú láti ṣe, àti ṣe ti kọ̀rọ̀, àti ṣe ti gbangba, fúnra ẹ ló sì ní alladhina jahadu fina lanahdiyannahum subulana. Orí ọ̀rọ̀ àwọn ẹni rí yẹn ni mo padà sí o, orí ọ̀rọ̀ Oríyọmí.
Àti Queen Naomi àti Principal Islamic High School. Ọlọ́ni alladhina jahadu fina lanahdiyannahum subulana. Ọlọ́ni lẹ́ni ọba gbìyànjú náà yín ń ṣe àlékún mọ̀nà fún. Èrè Ọlọ́run bá àlékè ọlá ìrẹ́ lóde ní ìdí òun ní astajib lakum. Òní ká pè ọ́ kó dáhùn. Ó ní ẹ pè mí o. Olúwa ní ẹ kànlẹ̀kùn kí n ṣe o, ẹ béèrè o, tẹ́ ẹ bá ti béèrè màá fún yín o. Ọlọ́run ní èdè òun ní ẹ bá mi sọ̀rọ̀, ẹ pè mí, astajib lakum, èmi Ọlọ́run sì dá yín lóhùn. Ó wá ní innal ladhina yastakbiruna anil ibadati sayadkhuluna jahannama dakhirin. Ẹnikẹ́ni tó bá ta pampa, tó bá gún rí, tó sì ti kunkun, tó ṣàyà kókó nàkí, ipò Ọlọ́run nítumọ̀ sóhun, Ọlọ́run lòun fìyà jẹ. Ọlọ́run mọ́ fìyà jẹ wá o. Àṣàyà kókó nàkí o, àsórí kunkun. Ìdùnnú tá a fẹ́ lórí àlámọ̀rí náà, Ọlọ́run dákun fún wa o. Ẹni tí ń ṣe nítorí Ọlọ́run, Ọlọ́run ṣàánú ẹ̀. Ẹni tí sì ń ṣe nítorí àlè àwò, Olúwa ọba àlékè ọlá mọ́. Ẹni tí ń ṣe ríyà, ní tí wọ́n ń pè ríyà, òun ni àlè àwò, òun ni kéèyàn máa ṣe nǹkan torí káwọn èèyàn lè máa rí ipò ń ṣe. Èyí òun ti gbáyé kan, kódà èyí ò jẹ́ ká mọ ta lẹ́ni ire mọ́, kò jẹ́ á dá ẹni ire mọ̀ mọ́. Látara bẹ́ẹ̀, à ń fẹlẹ́ yìí bẹ lọ́hùn, kò sí ń kí ohun tó ní àmọ́ bẹ lọ́hùn. Ọlọ́run kò jọ kó mọ́ padà lẹ́yìn wa. Lẹ́ẹ̀kan sí, mo sì dúpẹ́ lọ́wọ́ executive nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹni tí kìí sọba kékeré, ẹni àlùbáríkà nínú àwọn èèyàn, olóríire nínú ẹ̀dá, ẹni tọ́lọ́ mọ̀ọ́mọ̀ kàn dá, òun náà ni bàbá wa ẹni ìtàn Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá. Mo kì í bàbá lẹ́ẹ̀kan sí, kábíyèsí, mo kì í pọ̀ o, ìmọ̀ bí ń ṣe kì í o, torí pé ìwọ̀nba làákàyè mélòó mo ní, kí ni mo jẹ́? Ẹ sì wá gbà mí lálejò bí ìgbò jẹ́ pé wọ́n bí mi léyìn. Ẹ gbà mí lálejò bí ọmọ ìyá yín yányán. Kí lèèyàn tún fẹ́? Àwọn àgbàlagbà wọn ní tá a bá ń wá owó tá a sì rí yìí, Ọlọ́run wá ní kẹ́ ẹ gbà mí lálejò rẹ́gẹ́dẹ́. Àánú Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ṣàlékún rí fún yín. Gbogbo mùsùlùmí àgbáyé àti gbogbo olólùfẹ́ tí kìí ṣe mùsùlùmí náà, tí gbogbo yín jẹ́ olólùfẹ́ Oríyọmí, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Queen Naomi, tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ gbogbo wọn, àdúrà náà ni pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ yìí, Ọlọ́run bá ó dùn wá nú, Ọlọ́run ó ṣèdùnnú fún wa, àní ìbànújẹ́ mọ́ lórí ara wa. Ọlọ́run ní bà wá nú jẹ́ lórí àwọn ẹrú Ọlọ́run tá à ń sọ yìí, Ọlọ́run ní bà wá nú jẹ́ lórí àwọn ọmọ wa, Ọlọ́run ní bà wá nú jẹ́ lórí ara wa fúnra wa, ọba tó dáwọ́ ò ní bà wá nú jẹ́. Ọlọ́run ṣèdùnnú láíláí fún wa. Ọlá nàbí wa Muhammad. Akólórí àtẹlẹ́mú gbogbo ẹ̀yin ẹni rí, gbogbo onígbìyànjú, gbogbo alákìtiyan, gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ńtró wa nínú ayé, Ọlọ́run máa bá wa kọ́ yín máa ṣe. Ọlọ́run máa ṣàlékún rẹ̀ yín, yóò máa ṣàlékún ìfimọ̀nà yín, yóò ṣàlékún dáyà yín. Àwa mọ̀ ọ́ lóore o, èmi fúnra mi mo mọ̀ ọ́ lóore. Ọlọ́run ní padà lẹ́yìn yín, torí pé béèyàn bá bóun fẹ́ gbìyànjú, tí ò bá tiẹ̀ rẹ́ nìkẹ́ni tiẹ̀ tẹ́wọ́ gba ìgbìyànjú ẹ̀, kí ni ó ń ṣe? How much more Olúwọba àlékè ọlá, ó sì wáá ṣe yín ní ẹni ire pátápátá, débi pé Ọlọ́run wa ní kí ẹ ṣe dáadáa fún wa to that extent. Àánú Ọlọ́run ní fi yín lẹ̀ o, ìdùnnú ẹ̀ ò ní fi yín lẹ̀, oríire rẹ̀ yóò máa pẹ̀lú yín. Lánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí mọ́sáláì sọ nǹkan kan ní, ẹ bá mi ṣe bisimilayi kul huwallahu inna anzalnahu. Ọlọ́run bá mi ṣe lóúnjẹ fún ìyá Selim àti gbogbo àwọn ẹni rí tí wọ́n ti lọ. Ọlọ́run bá ń dàpọ̀ mọ́ àwọn ẹni rí o. Ọlọ́run nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Allahumma ja'alna ij'alha mina at-tawwabin waj'alha mina al-mutatahhirin waj'alha fi ibadika as-salihin. Bá a ṣe lè ṣe fáláyé, òun náà la lè ṣe fẹ́ni tó kú. Ọlọ́run bá dàpọ̀ mọ́ àwọn ẹni rí, Àdápà máwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run bá àdápọ̀ máwọn tó máa kẹ́. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, wallahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Inna anzalnahu fi laylatil qadr, wama adraka ma laylatul qadr, laylatul qadr khayrun min alfi shahr, tanazzalu al malaikatu warruhu fiha bi'idhni. Ọlọ́run mọ́ṣílá kò fẹ́ o. Ọlọ́run dákun ṣàánú wa o. Ọlọ́run jẹ́ àjọgùn lẹ́mìí gbogbo àtàkù. Ọlọ́run jẹ́ àjọpẹ́ láyé gbogbo àtàkù. Ọlọ́run bí àbùkátà gbogbo àtàkù. Ọlọ́run má jẹ́ àsọ̀fọ̀ ọmọ gbogbo àtàkù. Ẹ ṣé àdúpẹ́ o. Bàbá wa Ọ̀jájá, Ọlọ́run ṣàlékún rẹ̀ yín o pẹ̀lú ògo Ọlọ́run bàbá. Àdúpẹ́ àlẹ́ وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين.